Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ tí ń wò wá. This is CrossBloggers TV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tún ti jáde o pẹ̀lú àwọn ìran tó lágbára lórí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń lọ ní ìlú Iran àti ìlú Israel. Wọ́n ní kékeré lọ́yẹ̀ bí yìí o, pé ní tí Israel yìí máa ṣe pé Iran in the next 6 months, wọ́n ní ìlú yìí máa parẹ́ pa ráúráúráú ni o. Wọ́n níjà yìí oyin kò tí ì bẹ̀rẹ̀ rárá o, pé ìṣẹ́ bẹ̀rẹ̀ ni. Wọ́n ní Amẹ́ríkà gangan ni ọ̀dádá tó ń dá oríṣiríṣi nǹkan lẹ̀ o. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Israel àti ilẹ̀ Iran, wọ́n ní bẹbẹ tó yìí máa ṣẹlẹ̀, ilẹ̀ Iran yìí máa parun ráúráúráú. Wọ́n ní tẹ́ bá wù yín kẹ́ gba ìran yìí gbọ́, tó bá wù yín kẹ́ má gba ìran yìí gbọ́, torí àwọn èèyàn lóríṣiríṣi náà ti sọ àwọn nǹkan tí ò wá sí ìmúṣẹ, but èyí táwọn sọ yìí, wọ́n ní kẹ́ lọ kọ sílẹ̀ pé ìmúṣẹ tó máa wá pé ìlú Iran, pé ìlú yẹn máa di eérú pátápátá. Kò wáyé wa má báyìí o. Ìkìlọ̀ náà fún arákùnrin wa, president wa Tinubu, ìyàyọnu sọ tó fẹ́ lọ sọ sí ìlú Iran, ìkìlọ̀ wá fáwọn náà. Ẹ jẹ́ á gbọ́ lẹ́nu Prophet Adébáyọ̀.
Prophecies.
You people, you don't regard prophecies from God.
Tá a bá dẹ̀ kà sí bíi pé à ń jẹ̀yà ni à ń fọwọ́ ara wa ṣera wa.
And if we don't regard the prophecies of God, it's like we are the one doing ourselves.
Ohun tó dẹ̀ fa ni pé ìbẹ̀rù Ọlọ́run ò sí fún yín mọ́.
And the reason is that there's no more fear of God.
Ibi lẹ wà
We're here.
tí mo ní mo rí i pé Iran ó di Iran pé wọ́n level Iran.
You are here when the Spirit of God said it not too long ago that Iran was leveled.
Iran máa worse ju Palestine lọ.
And Iran, what will happen in Iran will be worse than what has happened in Palestine.
Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀,
But after that,
àwọn kan máa fẹ́ ṣagídí.
Some who wants to prove stubborn.
Agídí tán dẹ̀ fẹ́ ṣe yẹn, ó dẹ̀ máa kóyà jẹ wọn.
And that stubbornness will make them to suffer.
Ṣé rí Amẹ́ríkà yẹn, antichrist ni wọ́n, àwọn gangan ní Armageddon.
You see, American, they are the real Antichrist, they are the Armageddon.
Ọlọ́run ló lè ṣẹ́gun wọn.
It's only God that can conquer or overcome America.
Ènìyàn ò lè ṣẹ́gun Armageddon.
No human being can overcome or conquer Armageddon.
Fúnra Ọlọ́run ló máa produce àwọn ogun ọ̀run tí ó ṣẹ́gun Armageddon.
It is God Himself that will produce the host of heaven that will conquer, overcome Armageddon.
Yẹ́ ẹ rí Iran tẹ́ rí yẹn,
That Iran that you're looking at, Write it down.
ẹ kọ́lẹ̀. Bọ́n ṣe bẹ̀rẹ̀ yẹn, kì ó tóṣù 6 tí gbogbo ẹ̀ yóò di tí ó dèrú.
It will not up to 6 months that everywhere in Iran will become ashes.
Torí ohun táyé ò rí rí náà fẹ́ fi bá wọn jà.
Because it's what the world have not seen before that Israel is going to use to fight them.
China máa kẹ́kọ̀ọ́
China is going to learn
pé toy làwọn níwájú Armageddon.
that they are toy before the Armageddon.
America Armageddon.
That's the appellation.
Ẹ kì í ka prophecy sí.
You don't regard prophecies of God.
Ibi lẹ wà nígbà tí Ọlọ́run sọ̀rọ̀ pé mi fẹ́ máa sọ̀rọ̀, mi pé kì í ṣe gbogbo tó lọ́wọ́ sọ fún mi lè máa sọ sí.
You are here when God said some things. It's not every prophet I want to start dishing out.
Màmá gangan tiẹ̀ pè mí láti abroad.
One woman called me from overseas.
Ó ní, "Daddy, ẹ máa sọ gbogbo tọ́lọ́run bá bá yín sọ."
He said, "Sir, be revealing, be saying everything that the Lord, whatever the Lord tells you."
Ó ní, "Ẹskísà, àwọn tó kà yín sí pọ̀ ní abroad."
He said, "Those that recognize and appreciate the grace of God in your life, there are many in overseas."
Nǹkan kan yóò ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí, ẹ kọ́lẹ̀.
Something is going to happen this week. Write it down.
Mi ò ní sọ.
I'm not going to say it out.
Èmi ò mọ̀ bóyá orílẹ̀-èdè, bóyá another country.
I don't know whether in this nation or it's going to happen in another country.
Mo rán àṣẹ jáde.
I send forth authority.
Agbára tí ó porúkọ Ọlọ́run nínú Tó polongo orúkọ Ọlọ́run nínú ayé rẹ̀.
The power of God that will announce the name of God in your life.
Agbára Ọlọ́run
The power of God
tí ó jẹ́ kí tí ó láti ọwọ́ rẹ kọ́lọ́run mi ayé.
that will allow God to shake the world through your hand.
Àwọn agbára ìṣelógo, ó yá, kọ́lọ́run dàlú ẹ̀.
Amen.
Mo ní kọ́lọ́run dágbára lù ẹ̀.
Amen.
Mo ní kọ́lọ́run dágbára lù ẹ̀.
Amen.
Àwọn ọmọ mi gan,
Some of my spiritual children,
mo ti fi bọ́n lè ṣe máa rángẹ́lì, mo ti jíwèé ẹ̀ fún wọn.
I've already directed them, I've already shown them how they will be seeing angels.
Wọ́n dẹ̀ ti rángẹ́lì.
And they've seen the angel.
Áńgẹ́lì dẹ̀ ti ń bá wọn sọ̀rọ̀.
An angel is already talking to them.
Ọlọ́run máa ń rángẹ́lì sí wọn láti bá wọn sọ̀rọ̀.
God now send angels to talk to them.
Mo fi wọ́n pamọ́ nùjọ yìí.
I hide them in this church.
Ẹ̀yin tó ní tẹ́ ẹ ní tẹ́ ẹ lògo yẹn, ẹ serious, owó lẹ̀ ń wá, àkàrà.
Those of you that you own that glory, you are not serious. You are looking for money, you are looking for bread.
A sì máa gbé fáwọn tó serious.
I'll be giving it to those that are serious.
Àbọ̀ bàṣíà ògo ayé.
The basin of glory of the whole world.
Bàṣíà ògo yìí
The basin of this glory.
kì í tán, nǹkan kan ò kì í tán nu bàṣíà yìí.
Things never get exhausted inside it.
Olúwa ní, ọmọ mi,
The Lord said, "My son,
bàṣíà yẹn bàṣíà májẹ̀mú ni.
That basin is that of covenant."
Ẹ bá jẹ́ ń parí ọ̀rọ̀.
Don't let me finish it. Let me keep it.
Á wá ọkàn Ọlọ́run.
We will look for the heart of God.
Ọkàn Ọlọ́run, ẹni tó ní ọkàn Ọlọ́run.
For those that have the heart of God.
Kì í ṣe ẹni tí a kàn máa fọ́nbù.
Not those that will be fumbling, that will be bragging.
Á wá ọkàn Ọlọ́run.
Look for those that have the heart of God.
Ọmọkùnrin kan ti dé sí Nàìjíríà yìí. Nígbà tí mo ń sọ nípa àwọn aliens, ó gbọ́ l'Amẹ́ríkà ló ṣe wá mi wá. Ó wà, ó sì wá ṣọ́ọ̀ṣì lọ́sẹ̀ tó kọjá, ó tún ń bọ̀ lẹ́nu.
There is a young man that just arrived in Nigeria all the way from America. When he got the message when I was talking about aliens, he came.
Ó ní mo sọ nípa àwọn aliens.
That I was talking about these strange beings.
Ó lóun wo program wa l'Amẹ́ríkà pé a níbo ní bàbá yìí ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
That he was watching our program all the way from America. He said, "How did this man of God know about these things that are happening?"
Ó wá wá mi wá.
And he came to look for me.
Nípasẹ̀ àwọn òyìnbó fẹ́ mọ̀ mí.
Through him, The wise want to know me.
Ọ̀pọ̀ nínú yín ò mọ̀ pé bàṣíà ògo lòun jẹ́, bàṣíà ògo ń di ayé.
Many of you don't know that you are basins of glory for the whole world.
Ìwà ènìyàn dúdú
For the characters of we black race
kò jẹ́ ká mọ ìrìn àjò ayé wa.
did not allow us to know the path and the journey of our life.
Ìwà ènìyàn dúdú.
The attitude, the behavior of black race.
Mo rán àṣẹ jáde
Send forth authority
lórúkọ Jésù.
in the mighty name of Jesus.
Kọ́lọ́run dágbára lóye.
Amen.
Agbára tí ò ní fi ṣàìsàn fún rere mọ́.
The power of God that allow you to be sick for any goodness.
Mo ní kọ́lọ́run dá lóye.
Amen.
Ẹ jẹ́ kí iye wa ṣe ẹ jọ.
Please let our understanding be open.
Èmi bá àwọn wòlíì kan rìn.
I moved with some prophets.
Mo bá wọn rìn dáadáa.
I moved with them very well.
Táwọn wòlíì yẹn bá sọ pé o máa gba agbára Ọlọ́run, o máa gbà sà.
When those prophets say you are going to receive the power of God, genuinely you are going to receive it.
Wọ́n ń pẹ́ nìyẹn ní Prophet Jídé Adéníjì.
They call that prophet of God, Prophet Jide Adeniji.
Tó bá ní ọkọ́lọ̀ ń ṣe ẹ lójú, Ọlọ́run máa ṣe ẹ lójú.
If he asks God to open your eyes, God will definitely open your eyes.
Ó gbàdúrà àṣẹ fáwọn kan.
He prayed the prayer of authority for some people.
Wọ́n jẹ́yàn léni sà.
They are somebody, their personality today.
Mo rán agbára jáde, mo wọnú májẹ̀mú yẹn lọ. Mo wọnú májẹ̀mú agbára. Mo wọnú májẹ̀mú òróró yẹn lọ. Ní káfásítálẹ̀jìnìà. Ẹ ṣe ọkàn yín payá
Open up your heart
láti máa ní ànító
You have enough in excess.
Irú agbára Ọlọ́run bẹ́ẹ̀, kọ́lọ́run dàlú ẹ̀.
Amen.
Lórúkọ Jésù, mo ní kọ́lọ́run dàlú ẹ̀.
Amen.
Kì í ṣe agbára tó máa ń tú àṣírí
The power that will open up secrets
àwọn wòlíì òkùnkùn tí wọ́n kún inú ìjọ káàkiri báyìí nínú ayé.
of prophets of darkness. They are in churches all over the world.
Agbára Ọlọ́run tí ó máa pa wọn lára.
The power of God that will injure them.
Agbára tí ó máa kọlu ìjọba.
The power of God that will eat government.
Agbára tí ó jíwèé Ọlọ́run fún àwọn ìjọba.
The power of God that will describe God for government.
Agbára tí ó jíwèé Ọlọ́run fún àwọn president.
The power of God that will describe God for president.
Agbára tí ó jíwèé Ọlọ́run fún àwọn gómìnà.
The power of God that will describe God for government.
Agbára tí ó jíwèé Ọlọ́run fún àwọn mínísítà.
The power of God that will describe God for ministers.
Agbára ọ̀rọ̀ àti àṣẹ.
The power of words and authority.
Lórúkọ Jésù, ó yá, kọ́lọ́run dàlú yìí.
Amen.
Agbára tí fi òpè
The power of God that will use the simple ones to disturb the wise ones.
dààmú àwọn ọlọ́gbọ́n. Agbára tí fi òpè.
The power of God that will use the simple ones.
Agbára Ọlọ́run tí ó jẹ àwọn ọlọ́gbọ́n níyà.
The power of God that will make the wise ones to suffer.
Tí ó sọ wọ́n dolódo.
That will make them to become a nonentity
Ní iwájú Ọlọ́run ẹ̀mí mímọ́.
before the God of Holy Spirit.
Ọlọ́run, láti ọ̀dọ̀ rẹ wá.
Lord, remember your word.
Àwọn àyànfẹ́ rẹ rèé.
These are your beloved.
Ó yá, dágbára inú wọn.
Amen.
Ẹ gbàgbára.
Amen.
Ooo. Ẹ gbàgbára.
Amen.
Ẹ̀yin akọrin tẹ́ ẹ jókòó ẹ, mo rò pé ẹ ń ṣàìsàn. Ẹ gbàgbára.
Amen.
Lìkàbà sẹ́ẹ̀lì jìnnì. Táyé fi kẹfọ́ sẹ́ẹ̀lì yà. Ẹ gbàgbára.
Amen.
Agbára tó máa sọ yín dènìyàn.
Oh, Jesus.
Agbára tó máa mú ká ẹ sọ̀rọ̀ titun. Tó máa mú ká ẹ pèdè titun.
The power of God will make you to speak new language.
Nínú ayé kan ṣoṣo tí a wà yìí.
In this same world that we are in.
Lórúkọ Jésù, ẹ gba agbára náà.
Amen.
Ah. Àwọn kan jáde, wọ́n sọ̀sọ̀ kú sọ, wọ́n ní ẹ dákẹ́, Paul, àwa mọ̀, àwa mọ̀ Paul.
Some people came out, they were saying and they said, "No, we know Paul."
Ta ni ẹ̀yin?
Who are you?
Ha, ọba àwọn ọba.
King of kings.
Wọ́n láwọn dá Paul mọ̀.
They said they know Paul.
Ìníkà fásitì jìnnà. Ọba àwọn ọba.
King of Now.
Nísinsìnyí. Nísinsìnyí.
Now.
Láti bí sí gbogbo àgbáyé.
From here to the whole world.
Àwọn tó jí àyànfẹ́ tí ń ṣàfẹ́rí rẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Those beloved of God.
Ó yá, dágbára lù wọ́n.
Amen.
Agbára.
Power of God.
Agbára Ọlọ́run.
Power of God. The power of God.
Agbára Ọlọ́run. Agbára ọ̀rọ̀.
Power of words.
Ọ̀rọ̀ àti Agbára ọ̀rọ̀.
Words of life. Power of words.
Ọ̀rọ̀ àti Lórúkọ Jésù Olùgbàlà.
Words of life. In the name of Jesus Amen.
Ẹ gba agbára.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.